Ìyàwó alágbá orí, alágbá orí o. Màmá Abigail Efekoro Ìfẹ́koro, Màmá Abíọ́dún mọ̀rẹ́ o, Màmá Ayọ̀, Màmá Victoria, àwọn ọmọ Ìfẹ́koro ọlọ́gbà orí mọ́láwá kálẹ̀lẹ́. Ẹ̀rí mọ̀mọ́ wá o, àjànàkú sùn bí òkè, mo ní ká tó rẹ́rìn ó di gbọ́, ká tó rẹ́fọ̀n ó dàjì, ká tó ríru màmá wa Dickness Alice Ọláyẹmí Ìfẹ́kọ̀rọ̀ ní Ọládọ̀tun mọ́lọ́dọ̀ọ̀nù alákejì Akọ́láwọlé ọmọ Akínwùmí ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀, òun ló rán mi. Kọ́láwọlé ọmọ Akínwùmí, òun ló rán mi on behalf of the whole family. Mo ní grandma wa ti lọ, àǹtí wa ti lọ, màmá wa ti lọ, great grandma mọ̀ lọ, Abigail Abiodun o, Ayọ̀ Victoria Akọ́láwọlé Akínwùmí, ẹkú lédè màmá yín tó lọ sọ́run àṣàǹtẹ̀. Alice, mo ní oṣù rẹ̀ o, dẹ́kun mọ́jọkùn mọ́mọ́ jẹ́kọ̀ lóòótọ́ bá jẹ látúndì ọkùnrin ó mọ́ bá wọn jẹ. Mo ní kó gbọ́rùn oṣòrùn rẹ̀ o, sùn rẹ̀. Mo ní pé gbogbo ọmọ ló ṣe léde lẹ́yìn rẹ̀. Káre ọmọ Ìbàdàn lúrúgbà sábàdí o, wọn níwájú ni bàbá yín fi ń bológun. Ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yàyà mọ́ yàsẹ́ Túndé. Ìbàdàn ọmọ àjòrò sùn, Ìbàdàn mọ̀jàmọ̀jà tẹ́ ẹ kára wájú lẹ́rú, ọmọ jẹ̀gbíjẹ̀ kára wọn máa fi kára wọn fọ́rí mu. Káre ogun jajajajajajajaja kọjá yín nìbàdàn bẹ́ẹ̀ ń ìyẹn lágbòolú Ọ̀rànmíyàn o, Ọ̀rànmíyàn akan akínílé akin lójú ogun ẹ̀ ìlọ́mú fòdòfòdò fòdòfòdò fún yàrá fún kànga nílé Ọ̀rànmíyàn o nìbàdàn dúró gbọ́ àsábàrí. Mo ní gbé sùúrùsùrù igbó àsábàrí òkè kẹ́kì wò ń lókè Ìbàdàn. Tó bá dọjọ́ ìjà ẹ̀ bá ránṣẹ́ pàṣàbàrí, tó bá dọjọ́ àárẹ̀ ẹ̀ bá ránṣẹ́ pológun. Ológun ò ní kọrẹ́ àsábàrí ọmọọmọ ní kọjá. Ìbàdàn mọ̀jàmọ̀jà tẹ́ ẹ kára wájú lẹ́rú. Ẹ̀yin lọ́mọ òkè láǹtí láǹtí o, ọmọ òkè láǹtí láǹtí o. Ṣe bẹ́wúrẹ́ dúdú àgbò dúdú ni wọ́n fi bòkè Ìbàdàn ọlọ́mọ ooru. Alice Ọláyẹmí o, ayé ìfẹ́ kóró ọmọ Ládọ̀tun, mo ní ogbọ́n òsọ̀kùnrin ẹ̀rí. Funeral arrangement ó máa wáyé ní on the 17th of December 2021, ọjọ́ Friday ló bọ́ sí. Venue, Success Bus Stop, Ìtàmẹ́nu Ògbèrè tí ó yà lórí ọ̀rẹ́ méjì ní gbogbo ìgbà. Ìyẹn gangan ló ti máa wáyé. Ẹ wá lógúnlógún, ẹ wá lọ́gbọ̀nlọ́gbọ̀n. Line state, line in state máa wáyé ní dédé aago 9 o. Service of song máa wáyé láago 3. Interment máa wáyé ládédé agogo 5. Thanksgiving and entertainment ó máa wáyé ní Saturday on the 23rd of July 2022. O sùnrẹ́ o, Alice, mo ní oṣù rẹ̀. Ọláyẹmí, mo ní oṣù rẹ̀. Aya Ìfẹ́kọ̀rọ̀, mo ní oṣù rẹ̀. Ọmọ.
Ọládọ̀tun, mo ní oṣù re. Màmá Abigail, mo ní oṣù re. Màmá Abiodun, mo ní oṣù re o. Máa Ayọ̀, mo ní oṣù re. Màmá Victoria, mo ní oṣù re. Màmá Kọ́láwọlé Akínwùmí tó rán mi ń sẹ́. Maria mẹ́sùn re o. Ọ̀pọ̀ ọmọ àtọmọ ọmọ àtọmọ ọmọ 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 ṣèbí iná ṣe léde, wọ́n ṣe léde, wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀.